Àdẹ̀mọ́ nọ́mbà tí wọ́n á fi pè wọ́n ní tẹ́lómi bá dẹ̀ gbé tí kì í sèmi, wọ́n ní wọ́n lè block line wọn tí wọ́n tẹ̀ ní pè mọ́.
Ah!
So pẹ̀lú yẹn.
Ẹ bá ṣe àgọ́ lẹ̀ lẹ́ bá ń lẹ́ bá.
Sí agbolẹ̀, kò sí oorun.
Bó o ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ gan-an?
Gbé.
Bó o ló ṣe bẹ̀rẹ̀ gan-an? Bó o ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀?
Ẹ hadith anabi ní idha arada Allahu infada amrihi wa qada'ihi sallaba an dhawil uquli uqulahum. Anabi ní tọ́lọ́run bá fẹ́ kí kádàrá ó ṣẹ lórí ẹrú, gbogbo ọpọlọ téèyàn ó fi ronú pé ó yẹ kí n ṣe nǹkan báyìí kò ní wá ní tàmí yẹn.
Ah ah.
Kádàrá Ọlọ́run ó wá síwájú tán lè ẹ̀dá ó máa wá kábàámọ̀ pé ah, kí ló dé tí ń ṣe báyìí? Mo jẹ́ nìkan tó lẹ́bùn àlá gan. Mo rí kinní yẹn kún bọ̀ bẹ̀ tọ̀tọ̀ níbi tí mo ronú lọ. Wàláì, ọ̀tọ̀ ní tí mò ń rò pé yóò ṣẹlẹ̀. Èmi ń ṣàdúrà ọlọ́mọ fàìsàn sáwọn ọmọ yìí, mò ń ṣàdúrà ọlọ́mọ máa fàìsàn sáwọn ọmọ yìí, kí ló dé pẹ̀lú àlá tí mo láì ọjọ́ yẹn? Mo kàn sùn, ó lójú nǹkan tí ó ṣẹlẹ̀ tọ́lọ́run sì sábà fi hàn mí. Àmì lè tó bá fẹ́ kó ṣẹlẹ̀ nínú kí n gbàgbé tàbí kí nǹkan kan ó kàn rú mi lójú. Ó wù Ọlọ́run kó ṣẹlẹ̀ nìyẹn.
Kábíyèsí Olódùmarè.
Mo kàn rí pé nìkan yà mí ní fọ́tò lójú oorun. Mind mi á sọ fún mi pé ah, ó ń bàjẹ́ ni, ó fẹ́ bà ẹ́ lórúkọ jẹ́ ni o.
Ah ah.
Má di orí fọ́tò ẹ̀ yà o. So ó yà lákọ̀ọ́kọ́, mo yẹ orí. Ó yà lẹ́ẹ̀kejì, mo yẹ orí. Ó wá print fọ́tò yẹn jáde, ó fi hàn. Máa rí i pé body mi méjì tí ò lórí ló wà ń bẹ̀.
Ló wà ń bẹ̀.
Mo á sọ pé ah, alhamdulilah. Tó bá kó fọ́tò yẹn débi tí ń lọ, tó bá rí i pé kò lórí, á dá fọ́tò mi padà fún mi.
Lẹ́ bá tají.
Mo bá tají.
Ẹ̀yin ò ní ṣe pẹ̀lú àwọn ìbejì.
Ó ní ṣe.
Ẹ sáwò.
Body mi làwọn méjèèjì.
Allahu Akbar.
Body mi náà ti jáde.
Kò wá fojú hàn.
Orí tí ò sí ń bẹ̀ yẹn túmọ̀ sí pé wọ́n á lọ, wọ́n á bọ̀, pé body ni ẹ gbé lọ, òun ò gbórí wọn lọ. Then tí mo sọ kẹ́yìn pé alhamdulilayi tí ò rí orí mi yà, bó bá kó fọ́tò yẹn débi tí ń lọ, á dá padà fún mi torí kò sórí ń bẹ̀.
Ó o. Allahu Akbar. Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́yìn àlá yẹn.
Bó ṣe rí nìyẹn. So mi wá mọ̀ pé àwọn ọmọ yẹn làlá yẹn ń bá wí.
Oh, oh. Ẹ̀ẹ́n.
Àfìgbà tí lálẹ́ ọjọ́ yẹn a parí recording tinú studio lọ́dọ̀ mi.
Ẹ máa ṣí à ẹ̀.
Mo ní láti gbéra pé mo ń lọ sí live program lórí rédíò kan ní Ìbàdàn ní bíbáyìí. Live ni, kò kí ń live lásán máa ń ṣe sá. Mo mọ̀ dí tí mo fi sọ pé live ni. Báwa ṣe drive jáde nínú ilé, a mọ̀ pé àwọn èèyàn yẹn ti wà ní àdúgbò láti bí aago 6 àrọ̀lẹ́.
Tí wọ́n ń sọ yín.
Tí wọ́n ń sọ.
Wọn ò sì lè wọlé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀.
Mi mọ̀ di bóyá Ọlọ́run ló kàn bù wọ́n ń sùúrù síbẹ̀ tàbí Ọlọ́run fẹ́ kí aburú ó má ṣe èmi náà.
Torí ẹ fẹ́ defend.
Bó ṣe rí nìyẹn. Kásá gbà pé àgbà àdúrà Ọlọ́run ló bùn wọ́n ní sùúrù kan dúró síta.
Gbígbà àdúrà Ọlọ́run. Ó o.
Àwọn yẹn jẹ́ ká padà mọ̀ pé wọ́n ti wà ń bẹ̀ tipẹ́. But bẹ́ẹ̀ mi ṣe wọlé, wọ́n jẹ́ nìkan tó understand the system nínú ilé mi. Ẹnìkan wà tó gbọ́dọ̀ ti
Tí ó fún wọn ní gbogbo ọwọ́.
Wọ́n mọ̀ yìí pé gbogbo alaalẹ́ ìgbà ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, mo ṣe change system mo ṣe máa rìn láti bí ọdún 8 sẹ́yìn. Gbogbo alalẹ́ a record di Magrib ní gbogbo ó dẹ̀ jọ sínú àbádẹ̀ tí ń sínú tán báyìí, á tún padà sórí recording. Màá wá gbé òǹkàlùkù, èmi náà ó tẹ̀lé wọn tá a bá ń lọ drop òǹkàlùkù láàyè rẹ̀. Bẹ̀ tí ń sìn èyí tá a bá ṣe tó bá yẹ da aago 5, aago 6, ó tó gẹ́, òǹkàlùkù kọrí sílẹ̀ ẹ̀.
Ẹ ti kọ́gbọ́n, ẹ ti gbọ́n.
Ah, mo kẹ́kọ̀ọ́. So bá a ṣe drive jáde, àwọn Lárúbáwá ní àdúnyà madrasatun wa zamanuha ustaduha.
Ẹ kẹ́kọ̀ọ́.
Life is like a college, the situation therein are the teachers. Ìṣẹ̀lẹ̀ inú ayé ni teacher tí ó máa kọ́ yẹn pé báyé ṣe rí ni, èèyàn ò lè gbọ́n tán tí ó fi kú. Bá a ṣe wá drive jáde, wọ́n ní kálá wo ẹ̀yìn ni. Bá a ṣe drive yẹn, within 30 seconds, kálá wo ẹ̀yìn ni, àbá rí i pé immediately làwọn náà ń wọlé.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ táwa jáde.
Irú ọkọ̀ wo wọ́n gbé wá?
Micra tó fi ń ná gbòòrò, wọ́n fi disguise. So bá ṣe wá, baba gate man òun wà níbi gate, òun ò ó relax bóyá nítorí bí Àwẹ̀ dẹ́ ó wò wọ́n máa ń wòye pé ta ló fẹ́ wálé àfa, kí náà fẹ́ sọ pé àwọn wà kí náà fẹ́ sọ pé.
Àwẹ̀. Kí ni kí láàfáà kó lé tí wọ́n wà? Àáfàá tó lọ́jọ́ ọdún 8 lórí alálàájì.
Ẹ orí Ọlọ́run ní ọdún 8 lórí alálàájì o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà Ajímọ̀bí.
Ẹ sọdínárì àáfàá ni mò ń sọ ohun.
Orí Ọlọ́run níbẹ̀ ó ní bá
Ìgẹ́ta síbi.
Ìgẹ́ta síbi oníbà n tó fa ọdún 8 yẹn, kí n sáré yẹn, kí n má gbàgbé tó ṣe pàtàkì gan. Ìgbà tíjọba parí, tí ìjọba wọlé second term, ọ̀gá mi Ajímọ̀bí, kọ́lọ́n jẹ́ Kẹ́mi wọn ogun, wọ́n pe bàbá Muyideen Bello, wọ́n dẹ̀ pè mí. Wọ́n ní, "Bàbá, mo fẹ́ràn ọmọ yìí, mi ì dẹ̀ fẹ́ lè lọ, bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn pọ̀ tán fẹ́ kí n lè, nítorí pé àwọn tó fẹ́ gbàṣẹ́ yẹn pọ̀ bẹ́ẹ̀." Tíṣẹ́ tó ṣe lọ́dún 4 àkọ́kọ́, ó impress mi.
Ẹ máa ṣí àyẹ̀.
Mo rí inú àwọn tí wọ́n jẹ́ governor ẹgbẹ́ mi tán ń béèrè yìí pé ibo ni mo ti rí ọmọ tí ń handle Ọ̀yọ́ State lórí ọ̀rọ̀ hajj.
Lọ́lá làájì yìí o.
So torí yẹn mi fẹ́ lé lọ, àmọ́ o, recession ti dé. Àwọn sure pé ìgbà tí ó bá tó oṣù 2 3, bóyá níjọba ó lè san salary mọ́. Bí ó dẹ̀ sí rí throughout Nàìjíríà nù, bó bá tiẹ̀ wá worse ní gbogbo Nàìjíríà, àwọn fẹ́ kó worse lọ́yọ̀ State. So ọ̀pọ̀lọpọ̀ ministry and parastatal làwọn fẹ́ stop, but hajj ò sí stop. Àwọn wá gbé sínú ìrònú, wọ́n wá bí question kan níjọ́ yẹn.
Kí la lè ṣe?
Wọ́n ní téèyàn ò bá lówó lọ́wọ́, kí n lọ́lọ́run sọ ń pa rẹ̀ tó sì fẹ́ lọ, tó fẹ́ máa kó yẹn lọ hajj ń tipa? Ah, mo ní nǹkan tọ́lọ́run sọ ni pé ẹni tó bá lówó lọ́wọ́ ni kó ṣiṣẹ́ hajj. Ó ní good, à lówó lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí.
Máa yẹn pẹ̀lú ọpọlọ wọn.
Wọ́n ní number two, jẹ́ tó bí ẹ ní ìbéèrè kan: tọ́lọ́run bá fún yàn l'opportunity téèyàn ó ti serve ìlú láì ní gbowó, só yẹ kéèyàn ó ṣe é gẹ́gẹ́ bí àfa? Ah, mo ní iṣẹ́ ládàáni láti serve ìlú èèyàn. Ó ní good, bàbá Muyideen yóò padà sí ọ́fíìsì yẹn, bet kódà bí padà tí ó padà, mi ní fẹ́ nìkankan tì, kò sí kọ́bọ̀ tíjọba ní lọ.
Executive.
Lọ́ọ́ dá iṣẹ́ yẹn ṣe. Mo lè padà fún ẹ ní files o, but lọ́ọ́ dá iṣẹ́ yẹn ṣe níwọ nìkan. Ìjọba ò ní fún yín ní one kọ́bọ̀ tẹ́ fi parí second term yìí, àfi tí recession yìí bá tètè parí lókù.
Lẹ bá ń bá a lọ bẹ́ẹ̀.
Mo wá ṣe ha, ọ̀gá mi wá ní àkíní ṣe bá fà ní ẹ, mo trust ẹ náà, onílàákàyè náà.
Ẹ lọ sá nǹkan.
Let me tell you.
Àáfàá nìyẹn, ẹ lọ jókòó lórí awọ lórí ọ̀rọ̀ yìí.
O need the staff, staff ti wà ń bí already. O need the facility àti kó facility síbẹ̀ fún ẹ already. Kó tó bá jẹ́ pé o bá ní international private hajj tó dẹ̀ lọ run ẹ̀ bó ṣe run international náà, àbí kí lélẹ̀, how pick ni?
Lọ run ẹ̀ bó ṣe run international.
Mo ní mo ti pick sa. Ló bá mo ní ẹ fún mi ní 24 hours. Ó ní wá, tó bá ti down, màá look, I will look for another person. Mo sì désàlẹ̀, bàbá Muyideen Bello wàá kì mí má lẹ̀ pé jẹ́ àpàdà òkè, sọ fún pé ó ṣe é, sọ fún pé ó ṣe é. Bí nǹkan yẹn bá bàjẹ́, Ọlọ́run ó bi ọ́ léèrè o tó fi lọ́ o.
Allahu Akbar.
Mo ṣe padà nìyẹn. A jẹ́ pé for the first 3 years, àwọn owó tá a bá ń rí láàrin ara wa ńlá ń dá padà sọ́dọ̀ ìjọba pé ń ta rí ni. Ìjọba náà wà, tó bá jẹ́ pé bíi 100 là ń lò tẹ́lẹ̀, ìjọba lè fún wa ní bíi 30% pé ẹ lọ manage eléyìí nínú nǹkan tẹ́ ẹ rí. So bá a ṣe lò ó délẹ̀ nìyẹn. Gbogbo àwọn tó tẹ̀lé wa lọ hajj yẹn Kò rí bẹ́ẹ̀ o.
Kì kò rí bí kò rí bí ọdún 4 àkọ́kọ́.
Gbogbo èèyàn náà dẹ̀ mọ̀ yìí pé ó dé level kan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ owó oṣù wọ bí oṣù 4 nígbà tó Ọ̀ṣun àtàwọn state míì jẹ́ bí oṣù 15, kódà state míì jẹ́ ọdún 2. So second term yẹn, bó ṣe rí nìyẹn. Wọ́n rò pé mo lówó lọ́wọ́ ni, orúkọ lọ́lọ́run fún mi. Lọ́wọ́ Ọlọ́run ò fi bí pa mí o. But àwọn èèyàn tún máa ń wò pé inú àwọn àfáà mi ò ń sàfáà tán máa ń rí ilé olówó anyhow.
Allahu Akbar.
Àfẹni tó bá jẹ́ àwọn tán gbé mi láti ìpìlẹ̀ làwọn èèyàn lè máa tètè rí mi níbẹ̀.
Àwọn wáàsí yín yẹn dá yín lójú ni àti gbogbo nǹkan sísà nǹkan gbogbo.
Nínú àwọn àfáà ti ba ayé jẹ́, so mi ò ń fẹ́ kán kó mi mẹ́rẹ̀. Tí n bá ní nǹkan tí ń jẹ, máa jókòó kanú ilé mi, máa mọ̀ fà.
Allahu Akbar. Ẹ bó lẹ ṣe wá di international tí wọ́n mọ̀ pé yín káàkiri, èmi ní Amẹ́ríkà ní, èmi ní London, èmi ní nǹkan kan.
Kọ́lá Olóòtú náà wà nù ẹni tó dáná ẹ̀. Kọ́lá Olóòtú wà nù ẹni tó dáná yẹn.
Bíi bó?
Ayéfẹ́lẹ́ wà nù ẹni tó dáná yẹn. Báwo ṣe ṣẹlẹ̀ ni wípé àwọn programs tẹ́ máa ń gbé mi wá nígbà kan, ó ju orúkọ mi sáfẹ́fẹ́.
Ìyẹn Kọ́lá Olóòtú live.
Kọ́lá Olóòtú live. Then ẹni tó pilẹ̀ yíhàn mi jù, bàbá Dídìbò ni.
Oh.
Bàbá ná owó gidi lórí gbogbo lecture mi ńgbà tán bẹ́ẹ̀ láyé, torí tán bá fẹ́ ṣe any program, èmi àti bàbá mi Àkìlápá, àwa ni wọ́n á jọ pè pọ̀. Gbẹ̀yàn kọ́kọ́ rí owó gidi láyé, ọ̀dọ̀ bàbá Dídìbò ni mo ti rí.
Ẹ já padà sí tàwọn ìbejì ní a bá wọlé.
Ní a bá wọlé.
Ní a bá ká wọn ìbejì.
Wọ́n ṣe wọlé báyìí, ìyá wọn èyí tó jọkùnrin ó ṣe ṣègbọ̀nsẹ̀ tán, màmá lọ mú pampers ní òkè. Màmá ṣe lọ sókè yẹn, òun náà tún wọ tọ́lẹ̀tì fúnra ẹ̀. Tọ́lẹ̀tì ló wà tó ti ń gbọ́ olè, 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 olè.
Ah, ah.
Òun sáré mú fóònù, òun pè mí pé olè ti wọlé, olè ti wọlé. Mo ní olè nínú ilé mi?
Èèwọ̀ ni.
Àìwọ̀, how come?
Ah, ah.
Ah, wọ́n mú nǹkan yó ni. Mo ṣe ní kí driver ó tọ̀ nìyẹn. Àṣé as of that time, ìyàwó mi ò mọ̀ pọ́n ti gbé ọmọ, torí àwọn ọmọ wà ní sitting room táwọn ń wo game. Àwọn ọmọ pọ̀ nínú ilé mi. Àwọn ọmọ àbúrò mi ń bẹ, ọmọ ọmọ mi ń bẹ nínú ilé as of that moment. But bí wọ́n ṣe gbébọn sí security inú ilé, tí wọ́n wọnú ilé straight báyìí, àwọn ọmọ yẹn ní wọ́n lọ mú straight. Gbogbo tí wọ́n lò nínú ilé yẹn ò tó 30 seconds.
Kábíyèsí Ọlọ́run. Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ target tí wọ́n ń wá bọ̀, wọn ò sì sọmọ mú.
Wọ́n àdẹ̀ sí ọmọ mú.
Ṣé Táyé nì Táyé ńlẹ́ o, Kẹ́hìndé ńlẹ́ o.
Àwọn méjèèjì, àti tó waṣọ àti tí ò waṣọ, wọ́n dẹ̀ rush wọn wọnú mọ́tò.
Èyí tí èèrà àlejò nù àmọ́ yín obìnrin bó ló ṣe cope fún ọjọ́ 8?
Ah, àdúrà pọ̀.
Èyí olóbìnrin tó ṣe pé kì í rẹ́ nìkankan lẹ́yìn ìyá rẹ̀.
Gbogbo àgbáyé.
Torí mo gbọ́ nínú interview yín.
Ẹ rí i pé gbogbo àgbáyé ń ló ṣàdúrà ni.
Ó pọ̀ jù, Kírísítẹ́nì náà wọ̀ sọ̀rọ̀ fún yín.
Even òyìnbó. Bẹ́ẹ̀ ni, àwọn Lárúbáwá pè mí tán, béèrè pé àwọn rí kinní yẹn tó wà viral, pé kí ló ń ṣẹlẹ̀. Àwọn èèyàn ṣe àdúrà gan-an. Then gbogbo ìbejì àgbáyé, èmi ò mọ̀ yí pé okùn kan wà tó so gbogbo ìbejì pọ̀.
Àwọn ọmọ Ògúntóyè.
Gbogbo tí ń jẹ́ ìbejì lágbàáyé ni wọ́n pè.
Wọ́n Wọ́n ní network.
Tí wọ́n dẹ̀ máa sọ yí pé
Wọ́n ní ní China, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n á máa sọdún ìbejì káàkiri ayé.
ó ní agbára o. Mi ò mọ̀ pé ìbejì pọ̀ láyé tó yẹn. Gbogbo wọn náà wá ń pè ẹ, òyìnbó pè, yóò sọ pé twins lòun òun. I share your pain. Your children are one of us, you are going to see them back. Àti oríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Àwọn aláṣọ funfun nínú Christian, àdúrà ni. Àwọn aláṣọ búlù, àdúrà ni. Àwọn gbogbo mọ́sálásí, gbogbo àsálà.
Wọ́n ní.